Ọba Ọ̀yọ́, ọba àwọn bá sọ fún mi pé ọba Ọ̀yọ́ Mákindé ti yàn án o, ṣùgbọ́n ìjọba tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ tó bá ti yàn án tán, yóò yọ ọba yẹn. Ghandi, ọba Ògbómọ̀ṣọ́, Olúwa sọ pé kó gbàdúrà dáadáa, kó má ti yọ̀. Ó ṣeé ṣe lọ́jọ́ ọ̀la ká ti remove ẹ̀. Àkókò yìí, a ní ìdàgbà nílẹ̀ Yorùbá tí yóò mú wa kúrò ní ìgbèkùn amúnisìn kí wọ́n tó lọ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Message to the world, or to Nigerians, and to beloved. Iṣẹ́ ìránṣẹ́ sí orílẹ̀-èdè àti sí àwọn àyànfẹ́. Lẹ́yìn yẹn, a wá lọ sínú sẹ́sàn kẹta ìpàdé Olúwagbèjà Abiyamọ tó pé ọdún míì lónìí. Ibi tá a dẹ̀ ti fẹ́ ṣiṣẹ́ ní òmìnira lọ́wọ́ ogun. Ẹni ṣiṣẹ́ wà lóòrò, ẹni máa jẹ́ wà ní ibùjí. Ìwé tá a máa lò, text tá a máa lò, ó wà nínú ìwé Mark 6:30 to 31, àbí Mark 6:30 to 31 ní ìwé tí a máa lò. Hallelujah, hallelujah. Mark 6:30 to 31 ní ibi tá a fẹ́ lò fún àwọn abiyamọ. Ẹ gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo fẹ́ kí ẹ kọ́lẹ̀. Mo sọ ìkan fún wa ní ọjọ́ kẹfà oṣù kẹfà. Mo sọ kan fún wa lọ́jọ́ kẹsàn-án oṣù. Mo sọ fún wa ní ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún yìí. Ìní ọjọ́ 13 oṣù kẹfà ọdún yìí. Ẹ gbọ́ ohun mìíràn tí mo fẹ́ sọ fún wa. Mo sọ fún wa ní ọjọ́ kẹfà oṣù kẹfà. Mo ní mo rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Mo rí i pé ó wà ní ibi gbọ̀ngàn ńlá kan. Ó ṣubú, wọ́n fà á, ó já sínú kòtò. Ó ṣubú lulẹ̀. Àwa tá a bá rí lórí media ní oṣù yìí. Mo ní láìpẹ́ rẹ̀, mo wá rí wípé mo rí lórí àìtàn. Aṣọ tó wà ń bẹ̀ jẹ́ aṣọ tó ya, tí ò wá òkè, aṣọ ògbó. Ó wá ń sunkún, wá mú ìka sẹ́nu. Mo ní mo Olúwa, mo béèrè pé kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ. Ọba àwọn bá sọ fún mi pé bí ó bá gbàdúrà dáadáa, ká béèrè àánú dáadáa, pé ìjọba rẹ̀ yóò ṣubú. Èkejì, yóò dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ṣẹ̀sín àti àbùkùn. Ní àná ọjọ́ 12, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí media, ẹ rí bó ṣe ṣubú. Ta ló rí kíní yẹn tó ṣubú galata? Kò tí ì pọ́jọ́ 4, mo sọ fún wa o. Ìṣòro tí Nàìjíríà ní ni wípé ẹni tó lóko, tó lókìkí náà gbàgbé pé Ọlọ́run ń lò. Take note. Ẹ tó gbọ́ ohun mẹ́ta tí mo fẹ́ sọ ká tó lọ ìpàdé tí ẹni ṣiṣẹ́ wà lórùn, ogun ẹni ṣiṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà bòjì. Number one, mo rí ààrẹ Tinubu, ó wà nù plane. Nínú plane yẹn, ó gúnlẹ̀ sí ìlú Kano. Ó gbé kínní tá a fi máa ṣe oko oyin láyé àtijọ́ nílùú òkè.
Kíní tá a fi lọ ń kó oyin, iná tá a máa kó pàgájọ tá a fi lọ ń kó oyin nínú igbó yẹn, tá a máa taná sí láti fi jó oyin, láti fi ló oyin wọnú igi ká lè kó oyin yẹn, iná yẹn ló gbé dání. Ó dẹ̀ tẹ́ ẹ bọ governor office ní Kano, iná yẹn dẹ̀ ń jó. Bó ṣe ń jó tán, ó tó dìde kúrò ńbẹ̀ pẹ̀lú plane, ó tó lọ sí assembly, House of Assembly, government office, ó tó balẹ̀ ní Kano, ó tó tẹ̀ náà èso tó ń jó, ó tó gbéra nínú plane yẹn, ó tó forí lé. Ìgbà tí mo máa wo tó plane yẹn, ó lọ gún rivers, ó tún gbé iná yẹn, ó tó tẹ̀ bọ inú kínní. Ọlọ́run àwọn ọmọ kó sọ fún mi pé state mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kíjọba Tinubu tó parí, yóò da state mẹ́tẹ̀ẹ̀ta yẹn rú, yóò dẹ̀ dá wàhálà tí ẹnìkan kan ò ní lè kóná rẹ̀. Pé iná tí mo rí tó dáná pé yóò dáná wàhálà tí ẹnìkankan tí ò ní lè kápá rẹ̀ sílẹ̀ ní state mẹ́ta. Tí state mẹ́ta yóò bá gbàdúrà dáadáa, wàhálà ńlá yóò ṣẹlẹ̀ ní state mẹ́ta. Bá a bá dẹ̀ wò ó ṣe kí ni kíní tá a máa fi sọ pé wọ́n declare state of emergency, ó máa wáyé nínú state mẹ́ta. Ẹ lọ́kọ́ lẹ o, ó máa dá wàhálà tí ò ní ṣe é parí, tó dẹ̀ máa di international, tí gbogbo international máa dá sí. Ìjọba Tinubu àti Tinubu máa dá wàhálà sí orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta, state mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ lọ kọ sílẹ̀, that is number one. Number two, ọba àwọn bá sọ fún mi wípé kí pẹ̀lẹ́ o, ní ìlú Ọ̀yọ́, pé òun tó wá sọ fún mi lẹ́ẹ̀kan sí o, kò ní í sí àlàáfíà ní ìjọba ọdún tó kù tí Ṣèyí Mákindé fẹ́ lò lọ́yọ̀ọ́. Bó ti ń da ibì kan rú ni yóò máa da ibì míì rú. Mo rí kíní àdá lọ́wọ́ ẹ̀ tó dẹ̀bẹ̀ fífi sá lógo ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ń sa kéékèèké kéékèèké. Ọba àwọn bá wípé kò ní í sí ìlú yẹn, wọ́n ti sọ fún mi tipẹ́, mo ti sọ o, kò ní í sí àlàáfíà ní ìlú Ọ̀yọ́ State. Bá ti ń kúrò nìbàdàn náà máa padà sí Òṣogbo-Mọ̀sọ́, bá ti kúrò lÓgbómọ̀ṣọ́ náà máa padà lọ́yọ̀ọ́, pé kò ní í ṣàlàáfíà nínú ìjọba rẹ o, yóò da gbogbo ìlú yẹn rú kó tó lọ. Ẹ kọ́ lẹ o, gbogbo tí yóò bá máa ṣe, yóò máa ṣe pé àfèmí àfèmí, kò ní ṣe àfèmí àfèyàn sí. Ọba Ọ̀yọ́, ọba àwọn bá sọ fún mi pé ọba Ọ̀yọ́ Mákindé ti yàn án o, ṣùgbọ́n ìjọba tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ tó bá ti yàn án tán, yóò yọ ọba yẹn. Ghandi ọba Ògbómọ̀ṣọ́, Olúwa sọ pé kó gbàdúrà dáadáa kó má ti yọ̀, ó ṣeé ṣe lọ́jọ́ ọ̀la kan ti remove ẹ̀. Ẹ kọ́lẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi pé nínú àwọn àgbà ilẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá gangan, tá a mọ̀ láwọn Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá gangan, nínú àwọn àgbà ilẹ̀ Yorùbá ti ń lọ. Mímọ̀ tá a lè gbà àfi tí ọba àwọn ọba tó bá fi àánú rà wọ́n padà, nítorí pé àkókò yìí a ní ìdí àgbà nílẹ̀ Yorùbá tí yóò mú wa kúrò ní ìgbèkùn amúnisìn kí wọ́n tó lọ. Hallelujah. Mi ò gbọ́ dáadáa. Mi ò gbọ́ dáadáa. Ní ìparí, gómìnà Ayédatiwa ní Oǹdó, tó bá rò pé òun wà ní ipò gómìnà, pé opportunity yẹn lòun máa fi wọlé ìbò, ó máa le díẹ̀ fún o. Àfi àánú nìkan, àti pàápàá tí ò bá ṣọ́ra, àwọn local government ẹ̀ gangan wọ́n á jákulẹ̀, wọ́n á bàjà débi pé wọ́n remove ẹ̀. Ṣùgbọ́n tó bá gbàdúrà, tó béèrè àánú, tó wo gbogbo tí Ọlọ́run bá ṣe, ó ṣeé ṣe ẹṣin tiẹ̀ kó sáré ṣáájú ẹṣin ti Agboola àtàwọn tó kù. Torí Ọlọ́run sọ fún èmi wípé ọmọ orí ọ̀fẹ́ ni. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Àwọn ò ní ṣaláìsọ ohùn àwọn ọ̀run nítorí pé àkókò yóò gbọ́dọ̀ jìyà kí lolúwa wí. Kò gbọ́dọ̀ jìyà kí lolúwa wí. Ẹjọ́ ẹni yóò lè wọ rọ́tà yìí. Ṣé ẹnjìníà yìí nìyẹn? Àkò ń lè wọ rọ́tà pẹ̀lú ìran yìí. Kò lè wọ bí. Ẹ lọ jókòó sẹ́yìn lọ́hùn. Kò lè wọ rọ́tà yìí. Ẹ má bínú o dádì. Ẹ sà, ẹ má bínú. Tó bá dẹ̀ máa gòkè bóyá tí a bá ṣe tán kó lọ gẹrun yẹn. Rárá. Ó yẹ kẹ́ ti máa òfin bí. Ó yẹ kẹ́ ti mọ̀ òfin bí. Kò ní lè wọnú pẹpẹ yẹn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ó tí mo sọ nìyẹn, ìbò Ondo State máa mì, ṣùgbọ́n Ọlọ́run máa gba àkóso kẹ́yìn. Mo rí wọ́n bí ìjọba PDP ṣubú ní Edo State tó ń rúùlù wọn lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n kò wá sí tí àánú ò lè ṣe kíni o, tí ò lè ṣe. Tí àánú bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kí ó dúró, ṣùgbọ́n ní ti ọ̀run for now, mo rí i pé wọ́n bí ìjọba yẹn ṣubú ní Edo State. Kò wá sí tí àánú gangan ò lè ṣe kíni tí ò lè ṣe. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ gbọ́ o, eléyìí general tí gbogbo ọmọ ẹ̀yin abiyamọ tí ẹ wá síbí lónìí. Ọba àwọn bá sọ fún mi pé ní dédé aago 3 ọ̀sán òní kí gbogbo yín kọ orúkọ ọmọ yín, kí n dẹ̀ anoint orúkọ àwọn ọmọ yẹn. Àti bó jẹ́ media ni wọ́n anoint ẹ̀ through Holy Spirit, but physical lolúwa ní kí n anoint ẹ̀. Dédé aago 3 ọ̀sán gééré. Finally, ẹ gbọ́ o, ẹ tó ní ayé àtọ́ ní kí n sọ fún gbogbo ẹ̀yin tí ẹ wá sí ìpàdé ọdún yìí. Olúwa wí pé tí ọkùnrin míì bá gun orí àyà rẹ nínú ìgbéyàwó, kó o tó kúrò bí àdọ̀rí mídíà ni àbí kínní ni, kó o jẹ́wọ́, má wàá jẹ́wọ́ fún mi. Gbé Bíbélì kó o jẹ́wọ́ lórí ẹ̀, kó o dẹ̀ dá májẹ̀mú pé mi ò ní ṣerú ẹ̀ mà. Bí ogun ò bá wá ṣẹ́ fún ọmọ yẹn, ó jẹ́ pé Ọlọ́run ò pè mí mọ́ nìyẹn. Bọ́ tó o bá mọ̀ pé o sì máa continue kí o ní irú ọkùnrin ó máa gun àyà, kò ní ìdí kó o ṣe o. Ní ìdí kó o ṣe o. Bọ́ tó o mọ̀ pé lẹ́yìn òní, èyí tó ti ṣe ẹ̀yìn pé ìgbà ìmọ̀ ni lọ́kọ́lẹ̀, mo máa anoint orúkọ àwọn ọmọ yẹn. Take note. Finally, wọ́n sọ fún yín nípa pléènì àtàwọn olórí orílẹ̀-èdè tó ń já tó kú. Ìkan tó ṣẹlẹ̀ níjẹta o, vice president kan tó ṣe kíni o, ó tó kú sí plane. Ẹ̀yin àyànfẹ́, mi ò gbé eléyìí kalẹ̀ láti fi ara mi hàn. Ṣùgbọ́n nínú ìran tí a wà lọ́wọ́lọ́wọ́, ìyà ò gbọ́dọ̀ jẹ wá. A gbọ́dọ̀ ní ohùn ọ̀run. Lóòótọ́ ebi ń pa mí o, mò ń jìyà o. Ẹ rí i pé a parí ètò kan lẹ́ẹ̀kan ká tó máa sáré omi káàkiri tá a fẹ́ pín ni. Tó bá jẹ́ pé owó wà tí gbogbo ẹ̀ dùn, mélòó làwọn tá wà ń bí? A sì gbọ́dọ̀ pọ́n omi lónìí, àṣẹ lọ wá ní. Ìyẹn ò wá ní pé kátorí yẹn máa sọ̀sọ́kúsọ. Never. A ní padà nínú Olúwa. Ebi nìkan lè sún lè fìyà, ó lè fi pa wá. Àìní àtìpọ́njú nìkan ló lè gbé dìde fún wa. Ṣùgbọ́n pé a padà yẹn, a ò ní padà. A ti fi ẹ̀mí wa lélẹ̀ kó gbà jùgbà tí a padà lẹ́yìn ẹ̀. Hallelujah.
Hallelujah. Finally, ẹ gbọ́, ẹ lọ ẹ kọ nọ́mbà mi lẹ̀: 08038030562. My name remain the same, Israel Nasiri Olúwagbémidìde. Ẹ na ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ tó kẹ́yìn. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ tó kẹ́yìn. Ìjọba tí ń lọ lọ́wọ́ yìí, ìjọba tí ń lọ lọ́wọ́ yìí, mo rí àsíá Nàìjíríà tá ń lọ́ọ̀lù báyìí, tá ń lọ́ọ̀lù báyìí. Olúwa, kí ló lè mo ṣe ipá kí n lè wò ó kó nànà kò nà? Olúwa sọ pé ìjọba tí ń lọ lọ́wọ́ yìí, ó ti lọ́jú lù nínú ẹ̀mí ẹ tí ó sì máa tú kó nà àfíàánú nìkan. Tí àwọn ìjọba tí ń lọ lọ́wọ́ yìí àti Nàìjíríà bá fẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà, táwọn bá dẹ̀ fẹ́ ká sọ pé bàbá wọn ni wọ́n rà wọ́n ra ìyá wọn. Ẹ mọ̀ ìjọba tó ń dá èèyàn padà lọ sẹ́yìn. Ẹ ní 29 wọ́n ṣe 25 Unbreakable Democracy Day. Ó tó di on the 2 12, wọ́n tó sọ pé on the 12 tó ní Democracy Day. Àwa mọ ọjọ́ democracy ta ní ìjọba ẹ̀tàn. Ìjọba tó ń celebrate unfulfilled heroes. Lóòótọ́ ni gbogbo wa dìbò fún Abíọ́lá, ṣùgbọ́n kò fulfill. Abíọ́lá election is not democracy. It's a democratic and demo destroyers. Wọ́n bá èmi fún àwọn ọdún yẹn nìkan ni mo dìbò kẹ́yìn. Lẹ́yìn yẹn, mo dẹ̀ ti bá Ọlọ́run dáwájẹ̀ títí wọn ó fi jáde láyé ní ìpẹ́lẹ́ tí ó dìbò mọ́. Ìbò tí a dì tí ó jẹ́ number one ìbò nìyẹn, but it's unfulfilled election. Ó kú kò fulfill. Ogun Abíọ́lá ò ní jà wá. Ẹ ṣàmì dáadáa. Ogun ẹni ṣiṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà. Ogun Awólọ́wọ̀ ò ní jà wá. Ogun ẹni ṣiṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà. Wọ́n wá ń fi Abíọ́lá jẹun, wọ́n fa Awólọ́wọ̀ jẹun. Awólọ́wọ̀ fún ara ẹ̀, Abíọ́lá fún ara ẹ̀, wọn ò fulfill. Wọ́n wá fi wọ́n tàn wá. Ee, Abíọ́lá la máa celebrate Democracy Day. Títí Jésù yóò fi dé, 29 May, 29 May, 29 May, every year remain Democracy Day. Either they like it or not. Kò lè yí padà títí Jésù yóò fi dé. Olórí burúkú ni àwọn gómìnà tí í ṣe APC tí wọ́n ń celebrate on the 12 as a democracy day. They are foolish governor, they are foolish state. Bóun ló ṣe mọ òtítọ́ tó máa ń wọnú igbó náà? Wọn ò gbéjọba fún Abíọ́lá ní on the 12. Wọn ò ṣe kí ni o? Wọn ò gbéjọba fún. It's not a democracy day. Unfulfilled heroes ní bàbá Abíọ́lá. Unfulfilled hero. Ogun ẹni máa jẹ́ wà lóòrùn, ẹni ṣiṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà níbùjí. Kí n tó parí message àgbáyé àti ti Nàìjíríà, ẹ gbọ́, ẹ gbọ́ ìwé Mark 6:30 to 31 kí n tó parí message àgbáyé. Mark 6:30 to 31. Àwọn àpọ́sẹ́lì kó ara wọn jọ sọ́dọ̀ Jésù. Wọ́n ròyìn ohun gbogbo tí wọ́n ti ṣe fún un àti ohun gbogbo tí wọ́n ti kọ́ ni. Ó sì wí fún wọn pé, ẹ wá ẹ̀yin tìkálára yín sí ibi jù ní apá kan kí ẹ sì sinmi díẹ̀. Kí ẹ ṣe kí ni o? Ẹ kà tán níbẹ̀ yẹn. Ẹ o, ẹ kà tán. Nítorí kí ni? Ibi tí mo fẹ́ mú yẹn, ẹ kà ibẹ̀ tán dáadáa. Màmá kà á, màmá tíṣà kà á, ibẹ̀ ni mo fẹ́ mú. Ẹ wá ẹ̀yin tìkálára yín sí ibi jù. Ṣé ibẹ̀ ló fẹ́ jókòó sí ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, set mo ti wà níbi tí mo ń lọ.
Ẹgbẹ́ ẹ̀yin tìkálà yín sí apá kan, ẹ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n. Torí ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wá, wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wá, wọn ò ráyè láti jẹun. Ẹ dìde, ẹ̀yin tẹ́ fẹ́ jẹun jẹun mọ́. Ẹ dìde, ẹ̀yin tẹ́ fẹ́ jẹun lẹ́yìn iṣẹ́, ẹ dìde. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí wá, wọ́n dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Wọ́n bímọ 10. Ìṣerere ọmọ wọn ó dẹ̀ dúró títí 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 ìgbà tán kú tán nìṣeré ṣẹ̀ jáde inú ìgbèkùn. Wọ́n gba ẹ̀wẹ̀, wọ́n gbàdúrà, wọ́n jìyà, wọ́n ṣiṣẹ́. Ẹ wo iṣẹ́ tí bàbá Akíndayọ̀mí ṣe. Nígbò lọ tán ni èrè iṣẹ́ bu jáde. Ẹ wo iṣẹ́ tí Babalọ́lá ṣe. Ẹ wò ó, nígbò lọ tán làwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi iṣẹ́ yẹn jẹun. Ẹ wo ìgbé ayé Abíọ́lá, ó jìyà, ó ṣe gbogbo nǹkan, nígbò lọ tán gbogbo àwọn tó wá sọ pé àwọn fún ní ọjọ́ ikú yìí, gbogbo wọn ló dìtẹ̀ mọ́. Nàdákò dìtẹ̀ mọ́, gbogbo wọn dìtẹ̀ mọ́. Àwọn èèyàn iná pàápàá wọ́n dìtẹ̀ mọ́ Abíọ́lá. Torí Abíọ́lá yìí ṣe AD, SDP ní Abíọ́lá. Ìjọba Tinubu nígbà yẹn AD ni. Àbọ̀pọ̀lọ́ ẹ ò kí ni pátì wọn nígbà yẹn? BHA ìbírí kan AD àbí kankan. Ìjọba hallelujah, ìjọba Tinubu gbà náà, ìjọba tilẹ̀ Yorùbá tọ́pọ̀lọpọ̀ wọ́n vote fún, wọ́n vote fún Abíọ́lá nígbà náà. Gbogbo wọn ló against ẹ̀. Nígbà ó ṣiṣẹ́ yẹn sílẹ̀ tán, tó fẹ̀mí ẹ̀ wéwu tó lọ tán, àwọn olúkúlùkù ẹni ṣiṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà. Ẹ dìde síwájú. Àkókò tó mo fẹ́ lò kò ju ìṣẹ́jú díẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ àwọn abiyamọ, iṣẹ́ ìránṣẹ́ gbogbo àgbáyé nìyẹn. Ẹni bá fẹ́ kó gbàdúrà. Ẹni bá fẹ́ kó gbàdúrà. Ẹ gbọ́, gọ́ọ̀mẹ̀ntì wí pé àwọn ò lè san 60,000 fún òṣìṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ owó security vote tí wọ́n san fún state nítorí iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀. Ẹ ó ju oye owó táwọn sọ pé wọn ò lè ṣe kíni, wọn ò lè san lọ. Àwọn ọmọ Nàìjíríà ń ṣiṣẹ́, àwọn kan jókòó sọ́fíìsì, wọ́n kàn pín owó yẹn, wọ́n kàn pín, wọ́n kàn pín. Òmìnira lọ́wọ́ ogun ẹni ṣiṣẹ́ wà, ẹni máa jẹ́ wà. Àìmọye ẹni tí mo ti gbàdúrà fún. Ṣó ṣẹ̀ṣẹ̀ yẹ ká gbọ́ pé Nasiru ò ní mọ́tò? Ṣó ṣẹ̀ṣẹ̀ yẹ ká gbọ́ pé Nasiru ò tí ì kọ́lé? Mo ti gbàdúrà fún gómìnà, mo ti gbàdúrà fún dẹ́bùtì, mo ti gbàdúrà fún èèyàn ńlá púpọ̀. Mo ti ṣiṣẹ́ sílẹ̀, bọ̀ mi ò jẹ́. Bóyá Ọlọ́run lè ronú ti àárọ̀ yìí kó ṣàánú mi, kó tẹ̀ jẹ́ kémi náà jẹ kí n tó lọ. Gbọ́ o, ẹ jẹ́ n sọ ọ́ tán fún yín, kò sí má lọ mọ́ láyé o, ọjọ́ ni ò tí ì kó. Bọ́jọ́ bá kò, má lọ máa ń ṣe kí ni ó ń lọ. Ẹ gbọ́ èdìdì èkejì, ọ̀tọ̀ ní ire, ọ̀tọ̀ ní ẹ̀tọ́ o. Kí ni mo sọ o? Ọ̀tọ̀ ní ẹ̀tọ́. Ẹ̀tọ́ ayé lè gbà lọ́wọ́ ẹ, ó lè tán, ó lè jẹ́ tán bí ọmọ lónàkúnà. Ṣùgbọ́n ire ẹ ò títí Jésù yóò fi dé kò ní tán o. Ire ní bàbá Akíndayọ̀mí ló sún fún bàbá Adébóyè, kì í ṣẹ̀tọ́ ló fún un. Ọ̀pọ̀ wá lọ ṣọ́ọ̀ṣì ọlọ́gbẹ̀tọ́, ọ̀pọ̀ fẹ́ gbẹ̀tọ́ lọ́wọ́ ọkọ ẹ̀, ọ̀pọ̀ lọ́pọ̀ wá ṣiṣẹ́, ẹ̀tọ́ la fẹ́ gbà lọ́wọ́ òbí wa. Ẹ̀tọ́ ò ní pẹ́ tán, ire dáa ju ẹ̀tọ́ lọ. Ẹ̀yin ọmọ o, àwọn òbí yín ti ń gbàdúrà, gbogbo wa ti wà ń bí. Tó bá jẹ́ ẹ̀tọ́ lẹ fẹ́ gbà lọ́wọ́ wa, kò ní pẹ́ tán o, èsì lè já gbà lọ́wọ́ yín o. Ṣùgbọ́n ire, bí ọ̀nà bá dí lọ́jọ́ ọ̀la, ire á sọ fún ẹ pé gbà báyìí, gbà bí báyìí.
Gbọ́ ìyàwó, ó ní dírẹ́sì láti gbẹ̀tọ́ lọ́wọ́ ọkọ ẹ bọ̀ tó dáa kó gba èrè tí í ṣe ìbùkún. Gbọ́ ẹ̀kọ́ tí mo fẹ́ sọ ẹ́ lẹ̀, gbogbo àgbáyé, mẹ́ṣẹ́ẹ̀jì yìí ni ẹ gbọ́. Ọ̀gá rẹ̀ lè má mọ ènìyàn o, ṣùgbọ́n kò mọ mọ́nà tán o. Ẹni tó dúró kò tí ì rí ọ̀kan, ká má sọ pé ẹni tí ò nà nà tán. Ọ̀rọ̀ àgbà mo sọ yẹn. Kí mo sọ? Ọ̀gá rẹ̀ lè má mọ èèyàn, ṣùgbọ́n kó ṣe kí ni o? Kó mọ mọ́nà tán nìbàdàn. Ẹni tó dúró ò tí ì rí ọ̀kan o, ká má sọ pé ẹ náwó yín, ẹ pariwo ìgbèkùn àṣìṣe mọ́kórè. Ìgbèkùn kí ni mo pè ó? Àṣìṣe mọ́kórè, àkórè má jẹ nínú èrè. Olúwa fàánú gbà mí tọmọtọmọ. Ìgbèkùn àṣìṣe mọ́kórè, akórè má jẹ èrè. Ah, Olúwa fàánú gbà mí o, fàánú gbà mí o, fàánú gbà mí o. Yéésù Olúwa wọ ẹnáwó. Bàbá kan bẹ ní ìlú náà, ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá àgọ́lé bí a ṣe gbọ́. Ó ti gbàdúrà gbàdúrà fún ọ nìkan. Nígbà ó di ọjọ́ Tọ́ọ̀sì, wọ́n send bíi 25 million sákàntì ẹ̀ for the first time. Ìgbà yẹn wọ́n ní mọ́tò ìyá àsì yẹn ṣẹ̀ jáde tuntun, wọ́n wá rán pé ká gbé lọ fún bàbá. So òru Thursday mọ́jú Friday ló kú. Owó yẹn nígbà tí ẹni ọmọ rẹ̀ nínú Olúwa rí pé bàbá tá máa fún ní 1,000 pé ló máa tètè pé ọmọ àwọn ọ̀dọ́ gbàdúrà táwọn ṣe ní 25 million sí àti mọ́tò bọ́ọ̀sì 18 ìyá àṣìtún tí ò gbọ́ ìpè ló bá gbéra. Kí ló dé bàbá? Bàbá dé, owó tán sẹ́ẹ̀dì sí ẹ̀ wọ́n ti ń pín ní àárọ̀ Sátọ̀dé. Bàbá dé, bàbá ń kọ́, bàbá ti sùn ní ọjọ́ Thursday mọ́jú Friday. Ẹ lówó ni ọ̀pọ̀lọpọ̀ owó yẹn láàlá fi ń ṣètò ìsìnkú rẹ̀ yìí. Ẹ gbariwo ọba àwọn ọba o, ẹ pé ogun amúniṣiṣẹ́ má múni jẹnu o. Olúwa gbà mí lọ́rọ̀ yóyó. Ah! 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 Ogun o, amúniṣiṣẹ́ o, mámúnijẹnu o, gbà mí o. Jésù Olúwa wa. Ṣé mọ́mì Adébáyọ̀ wà nínú ṣọ́ọ̀ṣì? Mọ́mì Adébáyọ̀. Oh God. Mo dẹ̀ rí ẹ̀mí ẹ̀ láàrin wa. Oh God. Ah! Ọba àwọn ọba. Oh God. Ah! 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 Ẹ̀rùn ọba ni mo bá, ẹ̀rùn ọba ni mo bá, ayérayé mo bẹ̀rù rẹ o. Ẹ̀rùn ọba ni mo bá, ayérayé mo bẹ̀rù rẹ o. Ẹ̀rùn ọba ni mo bá, ayérayé mo bẹ̀rù rẹ o.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé.
Mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Obìnrin tó jókòó yẹn, kí ló ṣe? Amen. Kí ló ṣe? Olóyún tí olóyún ni ẹni olórí ẹ̀hún ẹ àjọ tó bá ti di díẹ̀ díẹ̀, wàá máa dìde, wàá máa jókòó. Ha ha, ó mọ àkókò yìí ni ọwọ́ ẹ̀rù Ẹ̀rù ọba ni mo bá.
Ọba ni mo bá o.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá. Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá. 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 Ẹ̀rù ọba. Ayérayé, mo bẹ̀rù rẹ o. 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 Ayérayé, mo bẹ̀rù rẹ o.
Agbó, bí ò bá rí nǹkan mú ní last section ní ìṣẹ́jú yìí, ó ṣeé ṣe kéèyàn yẹn ṣòfò òní nìyẹn. Ẹ náwó, ẹ̀rù ọba ni mo bá. Hey! Ẹ̀rù ọba ni mo bá. Ẹ̀rù ọba ni mo bá. Ẹ̀rù ọba ni mo bá. Ayérayé, mo bẹ̀rù rẹ o.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ayérayé, mo bẹ̀rù rẹ.
Ẹ̀rù ọba ni mo bá.
Ẹ náwó, ẹ náwó. Ìwọ ìjọba tó ń kó ẹ̀tọ́ mi lọ sọ́dọ̀ ẹlòmíì, ẹ gbiná láàárọ̀ yìí. Ah! Òkùnkùn súnmọ́, èṣù fẹ́ jẹ́ káwọn kan rọ̀rọ̀ sọ ká má bàa bọ́. Ẹ náwó, ẹ náwó, ẹ náwó, ẹ náwó, ẹ náwó, ẹ náwó, ẹ náwó náà. Ìwọ ìjọba o, tẹ́ ẹ máa ń darí ẹ̀tọ́ mi sọ́dọ̀ ẹlòmíì, oyè gbiná lọ́rọ̀ yẹ. Ó kọ Jésù, ìjọba tó ń darí ẹ̀tọ́ mi sọ́dọ̀.